Ó yẹ jẹ́ ká nínú ẹ̀mí orí. Ó yẹ gbọ́ná, ó yẹ jẹ́ ká tuntun bá sùn pa ṣápítà àrèjò. Látòrí recognition tó fi dórí gratitude kọlọ́dún. Ó yà torí gbọ́. Ọ̀làdàdì nínú ọ̀la. Ó ní oṣù òbí many people ló ń ké mi Paso jọ. Many people ló ń ké mi Paso jẹ o. Torí pé wọ́n lo àsìmí ni o. Ibà sí àmàmà o. Ibi ni bàbá ń lọ wà. Bàbá ló mọ̀nà pé bí. Èmi kan bàbá Lagos. Ajíbọ́lá làbàgà máa ṣe o. Tẹ́yìn bá jẹ́ bàbá lọ́mà. Èmi kan bàbá Lagos. Ajíbọ́lá Pasuma ìbá wọn sí sílá. Ẹ kì í mi ẹ̀sà mi kọ́ rí mi wò ó. Ìyẹn tó ní. Ó di méjì. Ẹlànà ẹgbẹ́rí òtútù sani Paso ṣe. Paso Asalamu jí bọ́ o. Ẹ̀yin tí lè yí asalamu alaikum. Bó kílẹ̀ wọ́n kọ̀nà pàgà. Ibi fòmìrù ẹ má ṣe dájọ́ fújì fẹ́ lè ṣe fẹsẹ̀. Wọ́n tún sọ pé kò sí slogan méjì ní pé. Báwo náà ṣe wí? Wọ́n sọ bẹ́ẹ̀. Ó sàn. Ẹgbẹ́. Ó wá sọ fún torí pé iṣẹ́ ju iṣẹ́ lọ Paso. Eréjèrè lọ Paso. Ibà sí owó sọ̀rọ̀ àgàtà. Ìmọ̀lẹ̀ tó gọ́ fújì Paso. Àwọn ẹ̀wọ̀n náà fi hàn lọ́fẹ́rin. Àwọn tí Paso ló sọ pé ìbá bára ká sọ̀rọ̀ dì ló jẹ́. Àjíbọ́lá kú ló Paso. Báwo la ṣe máa ṣe? Bàbá wa kan wọlé, wọ́n ló kà kan làbágà máa ṣe. Bàbá wa kan wọlé síbí, wọ́n ló kà kan làbágà máa ṣe. Ẹgbẹ́ báwo la ṣe máa ṣe ibo láti máa bẹ̀rẹ̀? Bá mi Àyìnlá mi kọ́ ọ̀rọ̀ létí.